Àbílẹ̀ Adéyẹ kan ní ìbánimọ̀ ṣe àbúrò mi dáadáa. Ọmọ dábìrì lè kó lóhùn ìbánimọ̀ ṣe. Gbogbo ẹ̀yin corporate affairs ìbánimọ̀ ṣe. Túndé Kìlání. Túndé èmi lè ní jẹ́ òun ẹni abẹ́ lọ́wọ́ ẹ̀ o. Sponsor àwọn onígùsà aromatic schnapps ìbá ni mo ṣe. Ọdún tó ń bọ̀ àtúnjẹ léyìí lọ́yìn bá ṣáàmì àṣẹ. Torí náà mo bẹ̀rẹ̀ fóòjì ìjì yóò kò lè dá.